Cynthia's sister, Karimo, is back once again. This time around, she has some things to say, and I will prefer that we listen to what she has to say before giving you a background of it. I just want you to listen to what she has to say. Still on justice for Mohbad. So not so long ago, Mohbad's father granted this radio interview. In his discussion, he dropped some bombshell here and there that rattled the whole of justice for Mohbad. In fact, a lot of confusion. Some people concluded, some people want answers. And because of what he said, it seems we are now getting clarity on what we said at the beginning about the role of Karimo and her sister Cynthia Omo. We were wondering, what is this lady looking for in justice? Crying and cursing, trying to bring people into confidence. And we are like, what's going on? This looks a little bit like a mental case. Then she started talking of how mommy beat her, flogged her, tore her into pieces. And I said to myself, this lady, she is someone, that's my own profile then. I said she's somebody that likes to be appreciated. And once you appreciate her, meaning you've given her that, you've given her the recognition, she wants to be in charge, she wants to take over, she wants to, that's the problem. It's not like after the appreciation and all of that, she feels good. No, the next thing she wants to do is to dominate. You appreciate, meaning you've observed and you have given her recognition. The next thing, she wants to dominate the scene. Well, she did that amongst those that she was with because she, oh, I'm in the United States. I am a citizen. I did some few moments, maybe among the United States Army. You know, United States likes to go to war. So they need anybody, whoever that is ready to put their life on the line. Come, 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 get trained and all of that. Although she's not active, that we know, she said she's a nurse. She doesn't want to RIP. So she puts all of those things on the face. She throws it out right on the faces of whoever it is out there, making them appear small. But those ones are not ready to mingle with such foolishness. They threw it back at her and say, look, you are dirty and empty. You don't even have enough money with all of your, I'm in the United States, I am this and that. You don't even have enough money. We live here, we have more money. We live there, we have more money. Oh, they started going at each other. It became the kind of thing that she wanted, fracas. But when Yomi Fabiyi came back on track, hell broke loose and everyone had no other option than to fall in line. This, coupled with Mohbad's father's interview, everywhere don't scatter. Like right now, everywhere is on fire. So Karimo quickly jumped. She wants to talk. She wants to speak quickly because she knows that we are heading towards, in fact, not heading, we have arrived. And panic. So I'm kind of thinking, I'm thinking that Karimo might be in that CCTV video. CCTV video of Mohbad's house. I'm thinking, but okay, you know what? Let us listen and we'll be talking more.
Ní Ìkòròdú ń bí tó yẹ kí àwọn tó bá fẹ́ nífẹ̀ẹ́ wa, tó fẹ́ wá kí wa, tọ́jú orí àwa méjèèjì papọ̀ láì sọ fún mi, ó ti ta pé ó ti lọ sílé ọmọ ẹ̀ ló lọ jókòó.
Ẹ máa de ọ̀rọ̀ yìí o. Àwọn tó fẹ́ wá kí wa, tó fẹ́ rí wa, kán jọ rí àwa méjèèjì papọ̀. Emperor yọ kọ́kọ́ kúrò ńbẹ̀. Ṣé mọ̀ pé Lẹ́kí ló lọ? Tó bá yẹ pé ìyá Mohbad àti bàbá Mohbad wà papọ̀ ni, gbogbo àwọn tó fẹ́ rí wọn, tó fẹ́ kí wọn, ṣé mọ̀ pé wọ́n máa jọ lọ kí wọn bí tó bá wà ní gbẹ̀mú arẹ̀mú owó envelope tó bá ṣe ń gbé dé. As a matter of fact, ọwọ́ bàbá ló máa máa gbé sí. Bàbá ló máa máa ṣe olóòtú àtàtọ́kùn bó ṣe máa pín àwọn owó tó bá ń wọlé, ṣùgbọ́n kò bọ́ sọ́wọ́ bàbá. Ṣe rí àwọn owó tó lọ tán fún wọn lé yẹn, ẹ̀rọ rẹ kú ọ̀rọ̀ èèyàn o, ẹgbà ẹ bá wa manage, ọmọ yín ò jẹ́ bẹ́ẹ̀, kú ọ̀rọ̀ èèyàn, ẹ bá wa manage táwọn tán fún Wùnmí àti ìyá Mohbad yẹn.
Òun ni bàbá Mohbad ń gbà lọ́wọ́. Àwọn owó yẹn ni bàbá Mohbad ń gba tiẹ̀ lọ́wọ́. Ńgbà tó bá dẹ̀ ṣetán tó gbà tó tẹ́ lọ́rùn, ìgbà yẹn ló máa tó ní kẹsìn ọmọ òun. Ẹ máa san ni, ẹ ní sànkẹ, ẹ fẹ́ san pa tẹ́ lọ́rùn, ìgbà yẹn lẹ máa tó sin ọmọ yẹn. Ẹ jẹ́ ká máa gbọ́. Ó sì náwọn ibì kankan tí mo fẹ́ dé o. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ìyá ṣe báyìí. Ìgbọ̀rọ̀ ti wá rí báyìí. Ẹni tá a ti rí àti ìmọ̀ tinú ẹ̀ ń jẹ́ gbéyà pé arábìnrin wa bó lọ̀rọ̀ ṣe jẹ́ ọ̀tọ̀ níbi àfọ̀rọ̀ sí ọ̀tọ̀ níbi ọ̀rọ̀.
Ṣé mọ̀ pé nǹkan tó ń pè ní ẹbí náà nìyẹn? Ìkan nínú àwọn ẹbí mi ó bẹ̀rẹ̀ sí ń pè pé, "Ah, a gbọ́dọ̀ wà together tó bá fẹ́ rí ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ ọmọ yìí. À ń pè sọ́tún, à ń pè sósì, ó dẹ̀ ẹ pàdé mi báyìí. Ókè tó bá lè wá bá wọn, ẹ pàdé lóòtẹ́ẹ̀lì, òun á sanwó ẹ̀ kí gbogbo ọmọ méjì tó kù láàrin wa kájọ pàdé, ká ṣe pàdé ẹbí."
Ìyá Mohbad, Ìyá Mohbad, ẹni tó bá lè ṣí ẹ kìíní sí ìyá Mohbad kí ìyá Mohbad gbọ́. Mo mọ̀ pé mo lè pè yín lórí fóònù kí n sọ fún yín o, but mi fẹ́ involve orí fóònù. Mi fẹ́ ṣe ní ọ̀rọ̀ orí fóònù tó yẹ yín. Mo fẹ́ sọ níta ń bì báyìí. Ìyá Mohbad, tí ẹ bá ṣe mistake, tẹ bá ṣe mistake lọ sí hòtẹ́ẹ̀ pẹ̀lú bàbá Mohbad, wàhálà wọ́n máa yanu. Ibi tí mò ń lọ nìyẹn o. Ìyá Mohbad, owó tèmi nílé mi ya yín o. Lọ́wọ́lọ́wọ́ yìí, ojú ogun gbóná o. Ẹ tó bá ṣeé ṣe gan, kẹ má gbé call Jòsí lọ́wọ́lọ́wọ́ yìí. Ọkùnrin bíi Jòsí ò kí ń give up sílé o. Ọkùnrin bíi Jòsí, obìnrin ò kí ń win ní wọn o. Ṣé wàá rí àwọn ìka èèyàn, àwọn ọ̀dájú èèyàn, àwọn abatẹnijẹ́ èèyàn tí Jòsí ń bá ṣe lọ́wọ́lọ́wọ́ yìí? Àwọn ọlọ́mọ sanwó hòtẹ́ẹ̀ tẹ́ ti máa jọ pàdé ara yín. Nice hotel ló máa gbà fẹ́yìn àti Jòsí. Wọ́n á dẹ̀ set camera síbẹ̀. Ìyá Mohbad, wọ́n á yà yín tí ò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣe wọ́n á ṣe kí ni? Wọ́n á yà yín tí ò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Wọ́n á wá fi manipulate yín pé àforí àfọrùn, kẹ́ ẹ padà sọ́dọ̀ àwọn, kẹ́ ẹ wá bọ́ wọn ṣe. Wọ́n ti bá yín ṣe ní jẹ́jẹ́, ẹ gbọ́. Ìyá Mohbad, they will take a picture, they will take your nude picture and they will save it and they will show you, they will give you option pé ìsídà kẹ́ sowọ́pọ̀ pẹ̀lú bàbá Mohbad tàbí káwọn jù síta. Number one, wọ́n á lé yín kúrò lẹ́yìn Ashana àti Liam, wọ́n á lé yín kúrò. Wọ́n á wá máa fún yín condition. Irọ́ tẹ́ ẹ náà fẹ́ pa tẹ́lẹ̀ yẹn, ẹ wá pa ìtọ́jú irọ́ lọ́sìn. Tí ẹ bá ṣe mistakenly gbé aago bàbá Mohbad débi pé ọ̀rọ̀ yín wá ń wọ̀, ẹ rántí statement ọjọ́ kìíní àná, mo kàn ń play along pẹ̀lú ẹ̀ ní kí n lè rí nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ òun àtọmọ ẹ̀ nígbà tó sọ pé tí n bá fi tiwọn ṣe, mi ì lè rí nǹkan gbà lọ́wọ́ ọmọ òun. Ẹ má gbàgbé statement yẹn o. Kẹ́ ẹ wá wo gbogbo àwọn tó surround Mohbad, ṣáwọn bíi Làtí tó yẹ pé mo kàn fẹ́ tán kí n gbà nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ ni. Ìyá Mohbad, ìfẹ́ tá a fẹ́ àparò kò dénú o, bíi ká bọ ẹyin ẹ̀ jẹ òun ni o. Josie is not ready to settle with you. Josie despise you. Josie ò nídìí yín, ṣùgbọ́n àbá ẹ sọ lẹ́rọ̀ ò gbọ́, tá a bá bá ẹ sọ lélẹ̀ wàá gbọ́. Ṣé gbogbo nǹkan tó ṣe yìí, Kò ní í dáa fún ẹ, igi ńlá, òfò ló máa ṣe, ó máa yọ sọnù ni. Wo lórí burúkú yìí, bóyá mo pè ẹ́ ń bí, mo fìwé pè ẹ́, ọmọ àlè, olórí burúkú. Kò ní dáa fún ìwà àti àwọn tó ń support, ayé yìí máa bàjẹ́ ni. Bóyá nǹkan tẹ́ gbé síta kọ́ làwa ń bá yín ganu sí, bóyá èmi mo ní kẹ́ lọ ṣe interview, ẹ̀ ń ṣí èrè. Ìyá Mohbad, àwọn ọlọ́mọ gba hòtẹ́ẹ̀lì, ṣe é gbọ́? Ó ní bóyá kẹ́ pàdé lóòtẹ́ẹ̀lì. Àwọn tó sọ pé ẹ má sún, ẹ má yẹ kó súnmọ́ ya mi tẹ̀ tí débẹ̀, ẹ má yẹ kí n fà. Mo fẹ́ dé stage, mo fẹ́ kó Jòsí fẹnu ara ẹ̀ sọ, kí n wá analyse ibẹ̀ yẹn. They will be the one to get the hotel place tẹ́tí máa pàdé. Wọ́n á ní àwọn ti parí ìjà fún yín, kẹ́ máa fẹ́ra yín lọ. Àwọn olórí burúkú wọ̀nyí, àwọn aláyé bàjẹ́ yìí, àwọn bàbá Mohbad gan lè máa mọ̀ níbi tí Jòsí gọ́, tó jẹ́ pé nǹkan tí Jòsí máa jẹ ò jẹ́ kó gbọ́n dé. Àyàtọ̀ sí yẹn gan, Jòsí dẹ̀ tún máa wá mọ̀, Jòsí tún lè mọ̀ kán jọ plan fún yín. Ìyá Mohbad, wọ́n lè jọ plan fún yín, wọ́n á fi kámẹ́rà sí yàrá tẹ́tí jọ máa ṣe pọ̀. Ìgbà tẹ́yìn bá lẹ́yìn bọ́ra lẹ̀, Jòsí ò tí ní bọ́ra lẹ̀ ńgbà yẹn. Ó lè jẹ́ gbà yẹn ni Jòsí máa lóun fẹ́ wẹ̀ ń tòun, ìwòwò tí máa ti wà ńlẹ̀. Wọ́n á dẹ̀ ti sọ fún Jòsí, ẹ bá ti bọ́ra tán báyìí, tóun bá máa bọ́ra tòun, wọ́n á ti sọ bó ṣe máa pa fún un. Bàbá ìyá Mohbad, ìyá Mohbad, ẹ má lose guard o. Láti bí how many years ago, eh? How many months ago, ẹ jẹ́ káwọn family ìsowọ́pọ̀. Olórí burúkú ara yín, a máa bá yín sọ̀rọ̀, ẹ ní gbọ́. Idea ta fún yín ló ń gbà yẹn náà, ẹ tún wá lọ mú, ẹ tún wá máa jí idea mi lò. Olórí burúkú ara yín, ńgbà tí mo bọ́ta ń gbà yẹn, ẹ jẹ́ káwọn ará bí ìsowọ́pọ̀, ẹ jẹ́ kán sowọ́pọ̀, ẹni mo fẹ́ gbàgbọ́dẹ̀. Olórí burúkú ìyá ṣío ṣío, ìyá rich gàǹgà, they cannot talk together. Wọ́n máa fògùn kan. Ṣé oògùn torí ẹni ìyá Mohbad fẹ́ fi kan bàbá Mohbad ń gbà yẹn, ṣóògùn yẹn ni oògùn yẹn sì ìyá Mohbad ò dẹ̀ tún ní fi kan bàbá Mohbad ń sìn mọ́tọ́ bá jọ papọ̀ báyìí? Tẹ wá ń wá settlement, olórí burúkú, settlement kùmọ̀ àti àdá, settlement bẹ́ẹ̀ ṣe máa báyé ìyá Mohbad jẹ́. Lẹ́yìn wá ń sọ pé ń wá settlement, kò ní dá fún gbogbo yín papọ̀. Àtẹni tó wá settlement, àtẹ̀yìn tẹ̀ ń wá settlement, ayé gbogbo yín máa bàjẹ́ ni. Kò ní dá fún yín, ẹ̀yin ìka burúkú yìí. Ẹ wá justice yín lọ́tọ̀, kí ìyá Mohbad wá justice ẹ̀ lọ́tọ̀. Mo dẹ̀ jẹ́rìí màmá. Mama will never have anything to do with you guys. Ẹ lọ ṣe tiyín lọ́tọ̀. Ẹ fẹ́ set ẹ̀ up àbí? Ẹ fẹ́ set ìyá Mohbad up. Ẹ wá náà ń wá settlement. Ẹ ń wá nǹkan tẹ máa fi mú ìyá Mohbad tó jẹ́ pé ẹ ti lo Yọ̀mí tí Yọ̀mí ò ṣiṣẹ́. Ẹ wá ń wá settlement. Ẹ kúkú ti mọ̀ pé bàbá ìyá Mohbad náà, bọ́rọ̀ Jòsí ṣe mú ọmú láyà wọn lélẹ́yìí. Ẹ wá fẹ́ gba Jòsí wọlé pé kán bẹ̀rẹ̀ sí ní ṣe, kán kẹ́ parí ìjà, kán bẹ̀rẹ̀ sí ní ṣe lọ́kọ láya. Ẹ nọ́yìn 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 nọ́yìn, wọ́n ní nọ́yìn nọ́yìn, ẹlẹ́ bàbá ẹlẹ́ emperor. Wọ́n ní yàrá ìyá yín ń padà bọ̀ ńlé. Ẹ olórí ilé. Pálọ̀ ni wọ́n máa move sí, àbí bàbá ti yọ boys quarter fún wọn bí tó máa kó sí? Ṣé ẹ ti kọ́ lébi tí ìyá Mohbad máa dé sí? Ẹ torí ẹ̀yin lẹ́ ń bẹ̀bẹ̀ pé kí ìyá Mohbad padà. Ṣé ẹ ti yọ mansion, ẹ ti yọ duplex ibi tí ìyá Mohbad máa dé sí? Nọ́ọ̀yì nọ́ọ̀yì, tó o bá gbóná ra wèrè kan wò, máa ṣe ṣégè fún ẹ. Mohbad ló lọ́kọ ẹ o. Ìyá Mohbad làkọ́ fẹ́.
Ìfẹ́ dẹ̀ là kọjá òfin. Ìyá Mohbad ló disvirgin Jòsí, Jòsí ló disvirgin ìyá Mohbad. Nọ́yìn nọ́yìn ẹ́ nọ́yìn nọ́yìn. Jòsí ò fẹ́ kí Mohbad lọ síta. Jòsí fẹ́ kó jẹ́ pé ìyá Mohbad náà ló tún máa bí Mohbad padà fún. Jòsí fẹ́ kó jẹ́ pé ara ìyá Mohbad, ńgbà tó yẹ kí nọ́yìn nọ́yìn bí Mohbad, nọ́yìn nọ́yìn yóò jẹ́ kó yín dúró. Jòsí bá wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Jòsí bá ní à, ẹ jẹ́ kí n jẹ́ kí ìyá ọmọ yìí náà bí ọmọ yìí padà fún mi. Ẹwà kókó wálé òrékè lẹwà kó wálé, ẹ Abọ́sẹ̀dé mi kó wálé, olójú èdè làbọ́sẹ̀dé wálé, òrékè lẹwà kó wálé, ẹ Abọ́sẹ̀dé kó wálé wálé, ẹ òní tèmi, ọ̀rẹ́ mi, ẹ ikú ẹ ojú kan wá sálàdá ni. Nọ́ìnà ikọ̀ nílé yà wá. Oní tèmi, ọ̀rẹ́ mi, Abọ́sẹ̀dé mi. Dání Jòsí ní. Nọ́ìnà ikọ̀ nílé yà wá. Ọlá Olúwa, ìyá Joshua kò nílé yà wá. Ọlá Olúwa, ìyá Bẹ́ọ́lá. Ọlá Olúwa kò nílé yà wá. Olómi ẹ oní tèmi, ọ̀rẹ́ mi, Abọ́sẹ̀dé mi. Lọ́lá Olúwa, kò sóhun tó yà wá. Kò ní dáa fún ẹ, Ògún ló máa pa ẹ́. Bó ṣe sọ pé Kàrímọ́ lórúkọ ẹ̀, ó máa pasán ayé ni, ayé ẹ̀ máa bàjẹ́, olórí burúkú. Orí bọ́kọ tèmi ṣe fìyàwó tolé, tó fìyàwó dírẹ̀sì lé, ayé ẹ ti bàjẹ́. Ṣé ká máa kà? Ìyá Mohbad, ìyá Joshua, ìyá Abẹ́ọ́lá, ìyá Lọ́ládé, ìyá Rich Ganga, nọ́yìn nọ́yìn, ṣé ká tún máa kà lọ? Ẹ ṣí èrè, kò ní dáa fún yín. Ẹ olómi, oní tèmi, Àbọ̀sẹ̀dé mi, ẹ ọ̀rẹ́ mi ni lọ́lá Olúwa, nọ́yìn nọ́yìn kò nílé. Lọ́lá Olúwa, ìyá Bẹ́ọ́lá kò ní. Lọ́lá Olúwa, stepmother no care kò nílé. Lọ́lá Olúwa, ìyá Lọ́ládé kò ní. Lọ́lá Olúwa, mọ̀mí Rich Ganga ò ní. Lọ́lá Olúwa, nọ́yìn nọ́yìn kò nílé. Ah, ẹ ṣáà fẹ́ kó jẹ́ ìyá Mohbad ló máa padà bí Mohbad yìí ṣáá. Ṣáà fẹ́ kí Mohbad kó padà kó wáyé látọ̀dọ̀ ìyá ẹ̀. Ó yá, ọlẹ́nu Abọ́sẹ̀dé, ó yá, gbọ́rọ̀ Olúwa. Gbọ́rọ̀ Olúwa tí Emperor Jobadi bá ti ń rọ́ọ̀lù Abọ́sẹ̀dé báyìí. Oyún ẹ̀mí mímọ́ kó máa ṣẹlẹ̀. Kí Mohbad máa ó gbanú Abọ́sẹ̀dé. Michael, Emperor Jobadi bá ti ń ṣe kinní yẹn fún mọ̀mí Abọ́sẹ̀dé báyìí. Ó máa dá Mohbad padà sínú Abọ́sẹ̀dé. Bí promise òfo lẹ máa ṣe, ògún ló máa pa yín, ẹ̀ ní jèrè. Orí yín burú. Bóyá ẹ̀yin kọ́ lẹ lọ ṣe interview. Ẹ̀yin kọ́ lẹ lọ ṣe interview. Interview. Ẹ̀yin kọ́ lẹ lọ ṣe interview. Silent for àbógun fẹ́ pa ẹ́, ò ń ṣí èrè ní. Ṣé ọ̀rọ̀ JK ni mo sọ ni? Ṣé àṣìní sọ̀rọ̀ JK ni? Má yẹ kí n block ẹ o. Ò ń ṣí èrè ni. Mo ń sọ̀rọ̀ kinní lọ́wọ́, ò ń bá mi sọ̀rọ̀ JK. Bàbá yín ni mò ń mú sọ́wọ́ lọ́wọ́. Bàbá yín, bàbá ńlá kú yín. Ṣọ́n flag ni. Ṣẹfẹ́ ẹ fẹ́ kí n gbé ṣẹ́wọ̀n kí mo ti bẹ mo ti ògún onírè ọkàn mi látàyè ọ̀ṣìmọlẹ̀ olómi lè fẹ̀jẹ̀wẹ̀ òláṣọ lè fi mọ̀kímọ̀ bóra. Ẹ fẹ́ kí n gbógun kaná fún yín, ẹ̀ ń ṣí èrè ni.
Ṣọ́ọ̀ṣì ń flag, ṣọ́ọ̀ṣì ń flag, àbọ̀ ti wá, àbọ̀ ti clear. Ẹ jọ, ṣó ti clear? Am I audible? Am I audible? Please type yes or no. Am I audible? Gbogbo ọwọ́ tó tẹ fóònù ẹ̀ tó fi flag mi, màá gbógun kaná fún yàrá ìyá ẹ̀. Màá gbógun, màá wọ́n epo sí epo á máa kọ́ tòótòtò. Nígbà tí wọ́n bá máa rí já ògùn, ẹ̀jẹ̀ máa máa kán tòótòtò ńlẹ̀ nígbà tó gùn bá ṣe sẹ́rí àbẹ́pọ̀ yẹn ṣe ń kán tótótó lẹ̀jẹ̀ tiẹ̀ máa máa kán tótótó nígbà tó gùn bá dá sẹ́rí àfẹ́ ṣí èrè ni. Ẹ̀yin kọ́ lẹ lọ ṣe ń ta fù, ẹ ṣe ń ta fù fún wa, àwa dẹ̀ ganu sí ń ta fù tẹ ṣe. Ṣé ẹ̀ṣẹ̀ wà bẹ́ẹ̀ ni? Ẹ̀yin ẹ máa ṣe ń ta fù, àwa dẹ̀ máa bá yín ganu láláìsí ẹ̀. There is no crime in ganulalizing. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Ẹ wí fárẹwà kókó wálé, ẹ ká rẹwà kókó wálé, ẹ jẹ́ ká rẹwà kó wálé. Pàlàpàlà ìlú àpàlà kátikàti rédèrèdè ṣọ̀ṣọ̀. Ah. Fún ẹ̀.
Bàbá ní bíbí à ó sùn lọ́wọ́ o, àdúrà sùn lọ́wọ́ o, kò lè gbé kọ́, ó ṣẹ̀ sùn ní o, mi ò fẹ́ jí ní o, ìyẹn àdúrà.
Ìyẹn ìyàwó Mohbad àbí?
No, ìyá Mohbad.
Oníyà.
Ìyá ẹbí mi.
Àbúrò rẹ̀, àbúrò
Ah.
Tó ń tọ́jú gbé.
Ìyá Mohbad.
Ẹ jọ, ṣé Jòsí ti ṣiṣẹ́ ní iléeṣẹ́ Aláròyé rí ni? Newspaper Aláròyé. Tẹ bá ń gbọ́ bàbá Kàfáyá, àbúrò bàbá Kàfáyá òun ni bàbá Mohbad. Bàbá Kàfáyá tó ń ṣe movie, àbúrò ẹ̀ òun ni Emperor Jobad. Ah, wọ́n ti fẹjọ́ ṣe wọ́n, wọ́n ń rojọ́ ńgbàtẹ́jọ́ níyì, ńgbàtẹ́jọ́ ò tún níyì gan, wọ́n tún yan ẹjọ́ láàyò.
Ìyá Mohbad ló ń gbé fóònù sí pé àdúrà sùn lọ́wọ́ o fún ẹbí mi. Àdúrà sùn lọ́wọ́, ọmọ 21 years, àwọn pè é ìjà ẹ̀ sọ pé ó sùn lọ́wọ́.
Sorry.
Ó ṣẹ̀ sùn ní wọn fẹ́ jí. Báyìí gan lẹ́fẹ́ pàdé mà, ọmọ yẹn ló wà ní ló lè fún wa ní full details of ohun tó ń ṣẹlẹ̀. Irọ́ o, wọn jẹ́ ìrí. So
Ìgbà tàdúrà wá pè yín kọ́, tí àdúrà pè yín, kí lẹ̀yin sọ fàdúrà pé kó ṣe tàdúrà lòun ò lè ṣe? Baba Mohbad, Baba Mohbad, you told Àdúrà to do something and Àdúrà said, "No, I will not do it." Josie Emperor, iṣẹ́ wo lẹ rán àdúrà tàdúrà kọ̀ láti ṣe tẹ́ fi ń bínú sí i? Onírú ayé àtọ̀run ni, onírú ayé àtọ̀run òun ni. Mò ń bọ̀, ẹ ó dàn.
This Karimo, she's pathetic. I mean, she's pathetic. This lady is not really clear-minded as a person. When the Yomi Fabiyi thing happened and she was like trying to be on the forefront of it, throwing shade at Yomi Fabiyi after she realized that Yomi Fabiyi is intelligent and Yomi Fabiyi cannot be manipulated. They wanted to use money, I think 250,000 naira, as a trap. They said, "We have sent 250,000 to your account. Go to Ogombo." Very funny. Yomi Fabiyi said, "Why would I go to that police station in that, in the kind of excluded area? Have you guys set some kind of dangerous people to harm me? I cannot just go anywhere anyhow. Go there. We have sent money into your account. Just go there. Be fast. Go there." And the man is like, "Why should I go there? To what end? Why? Why must I go to that place? They said somebody has been arrested. Why am I to go there?" And I'm kind of like thinking it back then, like, why would Yomi Fabiyi even go to a police station where Adura had arrested the other guy, Damola? Why will he go there to go and explain anything? He doesn't need to go anywhere.
All he needs to do is to petition. And that is what Karimo was working against. Like, ah, I think this guy will want to petition and do something else. And if he does, if Adura is held and grilled, Adura will confess. If Adura confess, pressure will mounted on my sister. And once pressure is mounted on my sister, my sister will open mouth and talk. And when my sister talk, hell will break loose. Even me, I will collect. I will have no other option than to disappear from wherever I am and maybe run down to Mexico and hide. Because it's going to be like a serious thing. So she knew what she was doing. She was playing safe, like trying to like, now look at what she's doing now. Trying to discourage Mohbad's mother from accepting the open door offer that Mohbad's father stretched towards her direction. Like, look, if you want to come back to me, stop running around this long-necked, what is he even called? King Long Neck White or something like that. Stop. Come around if you want to. Let's work this together. I have tried to broker peace. At least, if there is anything, let us forget about it and work on justice for my son. I said, where is Adura? Bring Adura. Let us... Well, Mohbad's mother have said the same thing. If you want to have access to Adura, Adura is your son. I've not said you should not, but you have to go through me. So Mohbad's father and Mohbad's mother, they are the key. Very funny. If you want to access Adura, to know whatever you need to know, you have to come through me. And Mohbad's father said, I am not going to go to you. I'm not going to come to you. I'm not going to call you and tell you to come. But if you want to, you can come. I will not come to you. Now, the thing is that Mohbad's father cannot have two wives. Not that if he wants to, he can't. But due to his religious belief and saying that he's a minister, he's a pastor, he's this, he's that, you know, he can't. And he already has a woman. This is a critical situation. So now, this one, this, I don't know what name to call this confusionist. She's beginning to like create some kind of hoping that her voice will be loud enough. And her voice is no longer relevant. That's the thing that she does not know. Her voice is no longer relevant. Back then, she was saying, let Mohbad's father make peace with Mohbad's mother. Let Mohbad's mother make peace with Mohbad's father. That with this, justice can be found and gotten. So, what she's banking on is that Mohbad's father simply wants to be the head and be in charge of money. But now, it has become stay in your lane, I stay in my lane. Money is no longer coming to Mohbad's mother's camp anymore, ever since people discovered the truth. Money is no longer coming. Nobody is donating to them. Nobody is doing nothing. In fact, Mohbad's father is getting more donation and more assistance. And this is not what Mohbad's mother liked. So what she's waiting for is Mohbad's father acceptance. And that's another thing that, oh my God. Okay, now DNA is something that we know that Cynthia is afraid of. She knows that that DNA will be the end of the journey. So the only thing she can do is to waste time to the point that she can. DNA is the final of it. Discouraging Mohbad's mother from accessing Mohbad's father is irrelevant to us. What we want and what we are standing for is justice. So all of this shenanigans, we are not interested in them reuniting or amending their differences. The only thing is, if amending their differences is going to yield results as per justice, let it be. Let it be their personal thing. If they want to amend. But she's saying that don't listen to this man. This man is a terror. They are going to book an hotel where you guys are going to meet, an expensive hotel, maybe Radisson Blu. And when you guys meet, they would have set cameras to record you. Mohbad's father will play a script. He will say, oh, let me go into the bathroom when you guys are ready, like you already removed your clothes. Then, you know, Mohbad's father will go into the bathroom like he wants to go and arrange himself and pee or do something. Then he will switch off the camera and then do what he needs to do with you. And then that video will now be used as A kind of blackmail to force you to do justice for Mohbad. Can you guys imagine? Can you guys imagine? So she's saying that Mohbad's mother should not, because they will force her to do justice for Mohbad. Can you imagine? Can you imagine this girl? Can you imagine that Mohbad's father will force Mohbad's mother to now do justice? If not, a video, pictures or whatever will be put out publicly. Does it make sense? How can Mohbad's father put the video or picture of, even if it's not no longer your wife, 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 but the mother of your children, you put out the video and pictures of the woman? What kind of recklessness? This lady, I think the kind of family they are from is the reason why, and it is Mohbad's fault, although he's no longer alive. Seriously. So if that happens, won't Mohbad's father be arrested? Won't Mohbad's mother have the right to arrest Mohbad's father? Like this hotel, we were there together, he recorded me and he leaked it out. Okay, let's say, okay, he's not going to leak it, he's just going to use it as a tool. Like, if you don't do it, we are going to put out this video, so you must do justice. She's saying that Mohbad's father should do justice by himself and Mohbad's mother too should do justice by herself. Can you imagine? This is like bipolar or something. The other time you said no, they should reunite. Now you are saying they should not reunite anymore because you are not in the same book that you thought you were before. You're no longer there. Although you've never been there anyway, because the man said he doesn't know you. So she wants to be in the good book of Mohbad's father. And since she could not, because the man referred to her as, is that Karimo TikTok? This got her so upset, like, and the man didn't really want to even talk to her. But she wanted to show, like, hey, I'm close to them. I'm a family. Relevancy. That's all that she's interested in. Like, she has low self-esteem. So she wants that relevancy. She wants to be known. There are people like that. They have low self-esteem. They always want to be like, I know everyone wants to shine, but not the way now she's making fun of them, trying to talk trash, trying to do the same thing that she did back then, insult Mohbad's father. Now she's encouraging Mohbad's mother to be terrible, behave anyhow, and still insulting the woman too. What a terrible, terrible, this family. In fact, this is a lesson, apart from their family, this is a lesson to everyone. Know the kind of family you make friends with, not to talk of even marry. Check your brothers and sisters, your cousins, you yourself. There are certain family you have to track and trace. It's very important. Tracking and tracing is now the I believe the best of the best that everyone should be into now. Track and trace, track and trace, track and trace. What kind of family? What kind of family are you getting yourself involved with? You have to track and trace. Because if you get yourself involved with a family like this, I don't know what will become of you. So what are your thoughts about this one? Drop your comments. See you in the next update.